Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Game ni ẹ tún wá jẹ́ kọ́mọ ọlọ́mọ ó sùn. Ìwọ Ìyábọ̀, ẹ tún wá lọ wú òkú rẹ̀. Ìwọ ló pariwo kán tiẹ̀ sọ fún ẹ yí pé kó jáwọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Ó yẹ kó sọ yí pé à ó ti bẹ̀rẹ̀ o, ariwo tó pa ló jẹ́ kán lọ wú òkú ọmọ yìí o. Ò fẹ́ kó kú ọrùn mọ́ bẹ́ẹ̀ já o, ò fẹ́ kó dààmú àwọn ọmọ rẹ o. O à àtúbọ̀tán ni o ò lè padà o. Gbogbo ohun táwọn èèyàn bá ń sọ, kó jẹ́ kó máa lọ lẹ́yìn etí ẹ. Ibi tó ń lọ ni kó face, kó dẹ̀ mú òdodo jáde. Ìyábọ̀, ó wá dágbede méjì ọ̀nà, ó wá láwọn kan bú ẹ, àwọn kan ṣe. Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Ṣe bá activist ló pẹ́rẹ́? Irú activist wèrè wo ni tiẹ̀? Èébú wo náà bú Fẹlá Aníkúlápó tán? Kì í ṣe àwọn tí Fẹlá ń jà fún, kì í ṣe àwọn náà subject Fẹlá sí bully ni. Ṣé nígbà tó kú tán ní gbogbo ayé ṣe mọ̀ pé àṣetì tàwọn aráàlú ni Fẹlá ń ṣe? Àṣẹ orí ṣé Fẹlá dáhùn? Gani Fáwẹ́hìnmí ńkọ́? Ṣó dáhùn? Sowore ńkọ́? Gbogbo bẹ́ẹ̀ ṣe bú Very Dark Man, tẹ́ subject ẹ̀ sí bully, tẹ́ gbóko rẹ̀ jáde nínú group tí ìwọ Ìyábọ̀ ọ̀kà yìí tó ṣí náà ti gbóko bọ́ yẹn jáde, torí pé ó ń wá justice fún òkú tó pariwo pé kán lọ wú nínú sàárè tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ah, Ìyábọ̀, ayé ẹ̀ bàjẹ́ pátápátá, kò bàjẹ́ láàbọ̀, ó bàjẹ́ lódidi ni, torí wà tí Very Dark Man, ó yẹ kẹ́ wo, ó yẹ kẹ́ lẹ̀pọ̀ báyìí ni, ká ló dúró lórí òdodo ni. Ìwọ àti ẹ̀ ọ̀rẹ́, best friend ayé lẹ̀ bá jẹ́ báyìí, torí òdodo lọmọkùnrin yẹn wá. Ó rú lójú. Ìyábọ̀, ó dẹ̀ níwọ̀ wà lára àwọn tó fẹ́ tún Nàìjíríà ṣe, ó bà Nàìjíríà jẹ́. Ó rí Ẹsábọ́ọ̀dù wa ń ga ẹ̀, Ẹsábọ́ọ̀dù ń ga ẹ̀, ó wá wú ẹ̀. Ẹsábọ́ọ̀dù tó gbọ́n, tó yẹ pé investigation ló ń ṣe gbogbo àtẹsábọ́ọ̀dù ń gbé ẹ mọ́ra yẹn, ó ń wú ẹ ni, ó ń worú èèyàn tó jẹ́, ó ń mọ̀ bóyá wà mú òótọ́ jáde, bó ò ní mú òótọ́ jáde. Nígbà tí tó tásìkò láti yẹra fún ẹ, sẹ́sábọ́ọ̀dù gan ò yẹra fún ẹ. Ó ti rí, ó ti ródòdó ni. Sẹ́sábọ́ọ̀dù ò yẹra? Ṣé ò yẹra? Kò ṣe disclaimer fún ẹ. Ó ní reason tó fi ṣe. Ó ti rí pọ́wọ́ rẹ ò mọ́, ó rí pé kà ní ẹ, bó tẹ̀ jẹ́ pé kà ló náà, ìkà ló náà, torí kò yẹ kó pọ́n ẹ lẹ́yìn dé stage tó pọ́n ẹ dé yìí, tó yẹ kí ó ti pàṣẹ fún ẹ pé Ìyábọ̀, tó o bá ti jẹ́ kí Wùmí máa sọ̀rọ̀ fúnra ara rẹ̀, kó dẹ̀ ṣe DNA fún gbogbo àgbáyé, everybody rí, mọ́ wá sórí platform mi mọ́, mọ́ tiẹ̀ sọ pé o mọ̀ mí rí mọ́. Nígbà tó yẹ pé òun náà ó rí, àmọ́ tá a lè fi wé, àmọ́ tá a lè fẹ́ sábọ́ọ̀dù wé, ń pera rẹ̀ ń tú ṣe yà, irọ́ pọ̀ lẹ́nu ẹ̀. Ó láwọn kan gbọ́ ọmọ ṣépè, òun gangan nìyé lépè tó dá ìpè lẹ̀ lórí Facebook, ká máa gbọ́ ọmọ lọ́mọ ṣépè. Níjọ́ tó kọ́kọ́ máa bú mi, tó dẹ̀ pé tiẹ̀ náà mò ń ṣe ń gbà yẹn, kó tó di pákí Wùmí ọmọlé, ó sọ fún pé àmàmá tí ń ní bọ̀dá ṣége ń ṣe wọn ẹ rí tó dé láti Kàtà, ọmọ mi ló gbé anu, ló gbé ṣépè. Àwa wí, yóò mọ̀ lẹ́nìkan gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè. Ta ló dálẹ̀? Ṣé kìí ṣe ìwọ ìyá àjàràbùkà, ìwọ Ẹsábọ́ọ̀dù ló dálẹ̀ èpè lórí social media lórí ọmọ ọlọ́mọ? Ìwọ ló dálẹ̀. Àwa wí, ọ̀rọ̀ Lizzy wá tọ́ sí ẹ lẹ́nu, sọ̀rọ̀ Lizzy tọ́ sí Ẹsábọ́ọ̀dù lẹ́nu tó ní Lizzy ń gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè. Ta ló introduce èpè pé kán máa gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè? Kì í ṣe ìwà àti Jókòtádé ni. Ah, àánú Jókòtádé mà ṣe mí o. Jókòtádé náà, òun náà wá ń fi Mohbad trend, ó ń fi Mohbad cash out. Ó dẹni tó ń wọṣọ àsìkò, tó ń ṣe irun àsìkò, face ẹ̀ wá fresh lórí ọ̀rọ̀ Mohbad. Ó lọ sọra rẹ̀ di mama sita nígbà tí Facebook ò gbà mọ́, tíṣẹ́ rẹ̀ ti dá, tí ó wá lọ TikTok, ó lọ sọ̀rọ̀ ẹ̀ di mama sita. Ó wá láwọn olórí burúkú ọmọ lẹ́yìn rẹpẹtẹ, àwọn kìlọ̀ kó ṣe wọ́n wá pọ̀ lẹ́yìn rẹ̀, àwọn obìnrin bíi Wùmí.
Ó wá da adviser, ó dàgbẹnusọ bí eré bí eré, ó gbé Ìyábọ̀ mọ́ra. Wẹ́ Ọlọ́run wo gbogbo yín, gbogbo yín lẹ́dẹ̀ bímọ, ẹ jèrè gbogbo ń tẹ́ ṣe. Ìwọ ìyá Jókòtádé, ń tó fojú bàbá Mohbad rí ní lọ yẹn, tó fojú bàbá Mohbad rí ló ń lọ yẹn. Ọlọ́run wo gbogbo yín. Ẹ tí ẹ wọlá Jésù mọ́ bàbá yẹn lára. Ẹ wo pé òjíṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run ni, tó ní chọ́ọ̀chì, tọmọ rẹ̀ tẹ́ fi ariwo tẹ́ lọ wú òkú rẹ̀, ọmọ rẹ̀ tẹ́ fi ń ṣẹ̀sín láti bí ọdún bíi 2. Ọlọ́run ló ní kọ́mọ yẹn kó ti fún bàbá rẹ̀ nílẹ̀, kó ti fi ilẹ̀ yẹn, kó ti fi perí pé ilé ìjọsìn ni mo fẹ́ kẹ́ fi kọ́, chọ́ọ̀chì ni mo fẹ́ kẹ́ fi kọ́. Ah, Ìyábọ̀, ẹ wá subject bàbá ọmọ yẹn sí bully lẹ́yìn ìgbà tẹ́ ń fi ọmọ yẹn ráre ní mọ́ṣúárì. Ẹ subject ẹ, ẹ ti gbàgbé pé ìmọ́lẹ̀ níbọ̀ yẹn pera ẹni. Ìyábọ̀, èdí mú ẹ, o ò ládviser tó dáa, o ò ní àwọn onílàákàyè lé ẹ̀gbẹ́. Ọ̀tọ̀ ní kákàwé, ọ̀tọ̀ níwé, ọ̀tọ̀ ní làákàyè. Àwa ò kàwé, ṣùgbọ́n a ní làákàyè. Àkànú wa bí mọ́mí ṣe máa ń sọnù. Mọ́mí ò ní à orí ẹ̀ ò dáa sọlá, à ó rò pé ìkàwé mo kanú mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni tòótọ́ mọ́mí ń sọ, kò kàwé, ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣe, àwọn tó kàwé mi gan ò ṣe. Torí ẹni tí ò bá ní làákàyè ò lè mọ ṣòwò. Ìyábọ̀ wa kó ògbẹ́kẹ̀ àwọn lọ́ọ̀yà tí ò kàwé, tí wọn ò ní là tán kàn kàwé, tí wọn ò ní làákàyè, tó yẹ pé ìyà ò jẹ wọ́n rí, wọn ò jìyà rí, wọn ò mọ báyé ṣe rí, wọn ò ní ìrírí ayé kankan, wọ́n kàn di lọ́ọ̀yà ni. Irú àwọn yẹn náà wá ní kó fò, kó nìṣó, kó má lọ, kó má jí sòrò máa ṣe. Ah, Ìyábọ̀, lọ́ọ̀yà iná tún wà ní group chat, olórí burúkú lọ́ọ̀yà òun náà wà ní làákàyè kó sọ fún ẹ pé Ìyábọ̀, ah, ìdọ̀tí ló mọ̀ fẹ́ fi yíra ẹ yìí, gbogbo ayé ló mọ̀ ń wú ẹ. Dákun, òdodo lórí ọ̀rọ̀ bọ́ yìí, ikú bọ́ yìí ní kò mọ̀ mú jáde. Ìwọ ló mọ̀ jẹ́ ká má lọ wú òkú bọ́ yìí, ìwọ ló mọ̀ jẹ́ ká má lọ wú. Má mọ̀ jẹ́ kí nǹkan kan distract ẹ lórí ọ̀rọ̀ yìí. Orí òdodo mọ̀ ní kó dúró sí. Ìyábọ̀, òwò aréyàn gbẹ́ mọ̀ràn, ó wá ń fa àwọn olórí burúkú sí adviser. Ó tún sá lọ́dọ̀ Ẹsábọ́ọ̀dù náà, Ẹsábọ́ọ̀dù náà tún lè bẹ́ẹ̀ sódodo ọ̀rọ̀ kó sọ mí ní kán lọ wú òkú tá ti sin, kán lọ wú jáde, kán náà fẹ́ ṣe